Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mi ṣé wọn bá kì í ṣe competitive tẹ́lẹ̀? Táǹtí mi bá ju success, à kì í ṣe competitive, ṣùgbọ́n sìn àwa gan fẹ́ ṣe competition. Tó bá bí ìyálà ya àwọn dakọ́ gbé gẹ̀ẹ́sì, ẹ wá gbé achievement àǹtí mi tó bá ti jáde, ẹnu onípọ̀lọ́kọ́lọ́ ti ń gbọ́n pọ̀n, tó bá ti jáde báyìí, ẹ ra gbé báyìí, ẹ wá bá lọ gbé achievement tiwọn náà, ẹ wá bá wọn gbé sẹ́gbẹ̀ẹ́, ẹ wá jẹ́ kó máa go viral pé gbà fọ́gà ẹ, gbà fọ́gà ẹ, ìyálà ya ẹ, ìyá yín, ìyá yín ti dé, ìyá yín. Ẹ̀yin tẹ́ bá lè ṣe voice over, ẹ bá ṣe voice over síbẹ̀, ẹ ṣí ẹ dànù, ẹ jẹ́ kó dórí TikTok, ẹ jẹ́ kó dórí Facebook, ẹ jẹ́ kó dórí Twitter. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ṣí Twitter, ẹ lọ ṣí Twitter báyìí, torí something big is coming. It's gonna big, it's gonna big. Ẹ jọ, ẹ wo, it's like you don't know what is coming. You don't know what is coming. Congratulations to everyone. Congratulations to us. Okay, our achievement is gonna show now. Ẹ wá gbé achievement àǹtí, ẹ mọ̀ pé party la achievement títí wọn. Àǹtí mi ò like party wọn, náwó òfò wọn, náwó òṣì wọn, náwó ranù sí party kan. Ọbẹ̀ títán ló padà gbẹ̀yìn ẹran ní ìsìn. Party títán báyìí, wéré ló kù. Àwọn achievement ni wọ́n wá sọ̀rọ̀ báyìí, and for the ever and ever achievement wọn máa lọ. Party ẹ̀ẹ̀kan ni wọ́n sì dùn báyìí. Ẹ̀ bá pa màálù 100, kẹ́ ẹ̀ pa káwọ́ 1 billion, ẹgbẹ̀ títán ló máa gbẹ̀yìn ẹran. Ṣó ti yé yín? Ṣẹ́rí kínní ó ń bọ̀ dùgbẹ̀dùgbẹ̀. Ah, dùgbẹ̀dùgbẹ̀ kan ń bọ̀, dùgbẹ̀dùgbẹ̀, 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 dùgbẹ̀dùgbẹ̀. Ah, e gonna shock the haters. They go cry tire. Ah, na go cry. Tẹ́ bá ń gbọ́, I don cry tire, I don go mountain of fire. Eh. I know there is a day all my pains will go away till dem my party away. Àfikún parara parara. You send me invite, I'm watching it on Facebook. Ah, tí wàá tọ́ pé no vex. Madam Gaza ẹ̀ lẹ̀. Ẹ wọ, ẹ jọ, ẹ bá mi ṣe competition o, ẹ bá mi compete o. Tẹ́ ẹ bá bá mi fi kíní yẹn ṣe compete, màá bá yín jà. Ṣó ti yẹn? Nǹkan tá à ní fi jà, ẹ̀yin bloggers, ẹ̀yin warriors, ẹ̀yin fans, nǹkan tá à ní fi jà ni pé tẹ́ bá ti bá mi ṣe compete ní, èmi kan fẹ́, mo fẹ́ jẹ́ kẹ́ bá mi fi kíní yẹn ṣe compete. Competition mo fẹ́. Competition bó ṣe wà nìyẹn. Now, àti lọ àti dé o, àti lọ àti dé. Ó mà wá ga o, ga o. Ẹ dúró náà, wọ́n ní ẹ̀hẹ́ ẹnìkan ní so much warriors lesser comment. Ọmọ, I feel disappointed when I reach Àtúbọ̀tán Àdótòṣì page. Yeah, I don't know why people are some warriors. Anyways, no ṣá, I will not talk. Some àwọn kan wà tó jẹ́ pé ṣekúṣẹyẹ ni wọ́n. Say you be my friend, you dey backbite me. Say you be my friend, o dẹ̀ ń jẹ mí lẹ́sẹ̀ o. You say you got my back, o dẹ̀ ń gbàbọ̀dé fún mi. Ṣekúṣẹyẹ, ṣekúṣẹyẹ, èèyàn èèyàn ó torí ẹ̀ ni mo ṣe fẹ́ lọ́wọ́ pick àwọn tó bá ń comment kí n máa fún wọn lówó fún ara mi. If I say, yeah, send me account number if I worry, a lot of people will send me, so I'll be picking them myself, give them money myself. So if you like, go and comment and support us. If you like, don't comment. It's your problem. It's not my business. It's you that have your own data, so I will not force you. But àwọn tó bá nífẹ̀ẹ́ àǹtí mi genuinely, they will do what is right for us. Ṣó ti yé yín? Now, àti lọ àti dé o. A máa gbá àwọn èèyàn sókè lórí TikTok yìí o. Ẹ jọ̀ọ́, tó lọ́lọ́, mo fẹ́ jẹran mi ìdẹ̀ wá léyìn. Ah, kí ló wá dé? Mo ṣà ń sọ.
Mo ń sọ àríyá àtẹ́mù Nàìjíríà, àníyá àtẹ́mù Nàìjíríà, àṣeyà àtẹ́mù tiẹ̀ lálébù. Olúwa máa mú wá, máa fà wá fáwọn amúni ọmọ aráyé wọn lẹ́nu méjì wá ní ṣe bí àwí fún kò gbọ́ ni. Mo ṣáà sọ pé àmàríyá àtẹ́mù ládùúgbàriwo ṣe pọ̀ tó yìí, wọ́n ní ìyá àtẹ́mù lówó, àrí àtẹ́mù Nàìjíríà, àṣeyà àtẹ́mù ò lè yín níyà àtẹ́mù dẹ̀ ṣẹ́nu wẹ̀. Nígbà táyì mọ̀ pé ìyá àtẹ́mù ò lè yín, bó tiẹ̀ jẹ́ yín tọ́kì, bó jẹ́ yín tọ́kì, oúnjẹ ọmọ oníkòrò lẹ́nu ọmọ bíṣù ọmọ bá jiná kó má máa jọ wà lẹ́nu o. Àṣẹ ìyá ò lè yín tó fẹ́ fi jẹ iṣu ọmọ ìyá àtẹ́mù. Àwọn èèyàn ń sọ́jọ́ yẹn pé ìyá Tẹ́mù ò sí Nàìjíríà. Mo ní ìyá Tẹ́mù wà ń bẹ̀, wọ́n ní ìyá Tẹ́mù kọ́, ẹni ẹlẹ́ni ló wá gbà ṣe ìyá Tẹ́mù ṣe. Àṣé ìyá Tẹ́mù ò lè yín. Gbogbo eyín 32 tẹ́ẹ̀dá máa ní láyé, ẹyọ kan ní ìyá Tẹ́mù ní bí. Ẹ tí lè yí ìyá Tẹ́mù, ìyá kò lọ títí. Àṣé eyín yẹn mo fi mọ̀ pé ilé ayé yìí kò lọ títí, eyín ìyá yẹn ò lọ títí. Yánpa yánpa yán kò lọ títí o, àṣẹ pé yánpa yán kò lọ títí. Mi ò rí rẹ̀ ẹ dọ́nà, ọmọdé mélòó ní ìyá Tẹ́mù? Kí ló dé tí gbogbo eyín ìyá Tẹ́mù wọ́wé? Kí ló dé tí eyín ìyá Tẹ́mù, kí ló dé tó wọ́wé? Ẹ gbà mí o. Ṣáwọn tá ìpèrè olówó nìyẹn? Àtúbọ̀tán yín ò ní da, àtúbọ̀tán rí ibúre o. Ẹ̀yin pákéjì àwọn wàyí sá, àwọn kálẹ́yìn, àwọn tí wọn ò rówó ṣe yín, ó lòṣì gan ṣe yín ike. Bó ṣe jẹ́ pé àwọn eyín kan wà téèyàn máa fix, ṣe mọ̀, àwọn eyín kan wà fẹ́ pé ready made ni, tó bá ti ń lọ akọ̀rọ̀ fi ṣe yín báyìí, onírúurú wàyí sá wàyí sá. Ọmọdún mélòó ní ìyá Tẹ́mù? Àní Gistlover kó blọ́ọ̀gì eyín ìyá Tẹ́mù. Ṣé torí eyín ìyá Tẹ́mù lè ṣe gbé ìyá Tẹ́mù wà Nàìjíríà? Unfortunately, Elédùmarè padà ṣídìí ìyá Tẹ́mù fàráyé mú o. Eyín ẹyọ kan nínú gbogbo 32. Mo ti ń pariwo. Ọ̀fun mi ti ń dry. Ọkọ mi, dadi, ẹ̀dùn wa ń gbómi jọ. Eyín ẹyọ kan ní ìyá kò lọ títí ní o. Ṣé ó yẹ kí ìyá kò lọ títí smile? Tó bá yẹ pé ìyá kò lọ títí fẹ́ kárí ìdí àwọn pé ẹ wò wọ́n kàn pákéjì wa ní àní nǹkan kan, kódà mi ìlè yín níbi tá à ní nǹkan dé mi ìlè yín. Ṣó yẹ kí ìyá kò lọ títí, ṣó yẹ kó rẹ́rìn? Ibi tí ìyá kò lọ títí ti ń rògò tó ti ń ọ̀gì ní ìyá kò lọ títí bá fẹ́ yín. Mo ṣọ́ pé yan níbo máa disappoint nínú eyín ìyá kò lọ títí. Ẹ tí ì rè yín, ẹ̀yin tẹ́ bá tí ì rè yín yóò àmì sí o. Ẹ lọ wo eyín ìyá kò lọ títí o, ẹyọ kan ló ní. Bí ìyá yẹn ṣe wá ń jẹran, Ọlọ́run ló yé. Bó ṣe ń jẹja, mo sọ pé mo fẹ́ rí ìyá yẹn bí tó ti ń jẹran. Ẹ jẹ́ ìwọlẹ̀ ní fídíò bí tí ìyá ti ń jẹun. Ìyá máa ṣẹnu báyìí. President Nàìjíríà gan tó ju ìyá Tẹ́mù lọ, wọ́n lẹ́yìn. Ìyá Ṣàlì ní London tó fi kú, ó bẹ́yìn kú ni. Nígbà tí ìyá Ṣàlì máa kú London, ó kú tẹ́yìntẹ́yìn ni. Kí ló dé tí ìyá Tẹ́mù wà láyé tẹ́yìn ẹ̀ fi lẹ̀ sáyé lọ? Ẹ àwa wí tán, ẹlẹ́ẹ̀rọ ọkọ̀ bọ̀gìnì $1,000 million. Níyà yín ò lè yín, ẹ rówó lè yín fún ìyá yín. Ẹ̀yin ló ń rẹ̀ǹtì ọkọ̀. Ẹ ló ń rẹ̀ǹtì ọkọ̀ wá fáwa. Ẹ dá àwọn olè lélẹ́rẹ́, ẹ kọ́kọ́ lọ rẹ yín fún ìyá yín. Tó bá yẹ pé ẹ fẹ́ ṣọ́ọ̀kì wa, eyín ìyá yín ló yẹ kẹ́ gbé wá pé aṣojú ara dúpẹ́ o, ìyá kò lọ títí lẹ́yìn o, odidi ìyá superstar kò ṣe yín bẹ́ẹ̀. Ẹ wá lọ sọ pé ẹ náwó ọkọ̀ bọ̀gìnì. Who are you oppressing? Tí ẹ wọ́n ní ilé láti ń kẹ̀ṣọ́ ròde, tí ìyá yín ò bá ti léyìn, ẹ má gbé ọkọ̀ òṣì wá sórí social media yìí. Ẹ kọ́kọ́ lọ ṣe yín fún ìyá yín, kí máa ṣe yín kan ló yọ. Gbogbo yín ìyá yín ló di kátàǹfùrù láì ṣe Rasaki eléyín jomi. Ah, eléyìí lágbára o. Ilé ayé yìí kò lọ títí, ṣìpìràpàyà kò lọ títí, Yípin yapa yá kò lọ títí o, yapa yípin yapa kò lọ títí. Abẹ́ ẹ rí nǹkan tí mo rí ni. Ah! Ìyá tẹ́mu, aṣọ ìyá tẹ́mu gan, wọ́n ra yọ̀nù lọ. Ìyá tẹ́mu, ẹ sílẹ̀ lọ ṣe o. Ẹ bá ti rọra dúró níbi ṣé tí Elédùmarè bá fẹ́ tẹ́ èèyàn, ó ṣe máa wá nǹkan tó máa fi tẹ́. Ẹ ti ṣe nǹkan tẹ́ ti mú jẹ táwọn ará ayé ò rí ẹ àrísá yín àgbà tẹ́ fẹ́ tẹ́ tẹ́fà tẹ́tẹ́ dì tẹ́lẹ̀ tún gbé ìgbọ́kọ, ẹlẹ́ǹgbé ìgbọ́kọ lọ sí Tantalizer. Gbogbo ọ̀lù àṣẹ ọkọ fúnra rẹ̀ ò jẹ́ èèyàn nílùú ẹ Nàìjíríà lẹ ti ru ọkọ sórí bíi gálà tí yín ta. Nàìjíríà lẹ ti ru ọkọ sórí bíi gálà. Àdẹ̀wò ọ̀lù nílùú ọkọ fúnra rẹ̀, gbogbo ẹ̀ bá ó bá ṣò ló bá dáwọ́rọ́ fìyà. Bó tẹ̀ jẹ́ àwọn ìyá bábúwáyà lẹ́ẹ̀kọ́ mo sọ àpótí olówó tíkẹ́ẹ̀tì lọ́pọ̀lọpọ̀ ṣe tẹ̀lé yín. Wọ́n ẹ̀ bá kó gbogbo wọn lọ bìlà bìlà. Akọ̀tí ẹ̀ wọ́n pé káwọ́ bí ọkọ̀ náà jẹ́ èèyàn pé ọ́ọ̀lù ò ní gbèrò. Láròpọ̀ ọ́ọ̀lù ò ní gbèrò ń Tantalizer. Lábàdẹ̀ rí ọ̀rùn gbogbo ẹ̀dẹ̀ ń ṣe jòrò já àrájò jòrò já àrájò. Nígbà tí ìyá kò lọ títí dẹ̀ máa dé. Ẹ́ nígbà tí ìyá kò lọ títí dẹ̀ máa dé. Tàdé rò pé ilé ayé yìí kò lọ títí, gbogbo yín ti lọ. Lárí pé ẹ̀bá wá dé pààrọ̀ ayé ní láti nájà láyé, àwa nájà ní láyé ó kánà kádẹ̀ padà. Ẹ̀bá wá ti pààrọ̀ ayé ní láti nájà láyé, àwa nájà ní láyé ó kánà kádẹ̀ padà. Ládẹ̀ rí pé gbogbo eyín ìyá ó mà ṣe o. Ilẹ̀ ń jẹ́yàn, gbogbo eyín ìyá ti nájà tán láyé, eyín ìyá ti gbọ̀run lọ. Ẹ bá má ti ṣó eyín ìyá yẹn, ẹ ṣèyàn, ẹ ṣèyàn dáadáa. Àjọkẹ́ Adé, ikú ló máa pa ìyá ẹ, ìyá ẹ tó fòbò òṣì bí ẹ. Má ṣe o. Kí lẹ ṣe mí, ta ni mo ṣe? Kí lẹ ṣe mí, ta ni mo ṣe o? Tó fi jẹ́ katafuru lẹ́rọ̀rọ̀ mi, kí lẹ ṣe mí? Èmi mọ̀ pé yín á máa fẹ́ lomi ìsàyè lọ. Èmi bá kéyìn kàn jóná lọ́ fi ń pààrọ̀ yín. Ní àwọn òkè eyín á máa fẹ́ lomi ìsàyè lọ. Èèyàn dàgbò ní kéyìn ẹ̀ yọ. Kí ló dé téyín ìyá yọ? Ìyá ìyá mi 105 ni, ó kú tẹ́yìntẹ́yìn. Ìyá tó bí ìyá mi 105 ni, Elédùmarè ń gbọ́ nígbà tó máa kú. Ìyá ìyá mi ní kú. Ìyá ìyá mi kú ní year 2020, 2020. Ó kú tẹ́yìntẹ́yìn ni. Gbẹ̀gẹ̀ yín rẹ̀ ló pé síbẹ̀, ó kú tẹ́yìntẹ́yìn. Ìyá tàdé rí lánàá, wọ́n ti wọ 80, débi kan fẹ́ wọ 90. Kí ló wá kéyìn ìyá lọ? Ṣé ṣe rí ibú yín? Eré ibú yín ló kéyìn ìyá lọ. Àbí ìyá lọ fẹ́ yín ṣe sọfẹ́ níyà? Ṣé ṣe pé ìyá fẹ́ yín ṣe sọfẹ́ níyà?
Torí àní ẹ̀ṣẹ̀ sọfẹ́ ní àwọn gbogbo party yín. Ṣé ìyá fi ń ṣe free give away fún gbogbo? Ó mà ṣe o. Ó mà ṣe o, ilẹ̀ ń jẹ yíyan, ilẹ̀ ti jẹ yín ìyá. Ilẹ̀ ló padà jẹ yín, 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 jẹ yín. Èyí ò wá package yín ìyá yín, ẹ wá ń package mọ́tò. Jígí mi kò gbọ́dọ̀ fọ́ ò jígí, ìyá ni wúrà, bàbá ni jígí. Ìyá ni wúrà, ìyá ni wúrà, bàbá ni jígí. Jígí ọmọ ìyá, ẹ̀yọ́ fìyà yín ṣe wúrà. Ìyá yín tó yẹ kẹ́yìn dress, kẹ́yìn fẹ̀yìn sí wọn lẹ́nu kó tó fẹ̀yìn sí kámẹ́rà. Ẹ mọ̀ pé ìyá ò lè yín kílódé yóò fi super glue lẹ́nu ìyá kíyà tó ń ṣe yín sókè, ìyàwó á ṣe yín, àwọn ọmọ ayé wá lúgọ, wọ́n á káṣọ eyín ìyá àbí èrìgẹ́ ìyá ṣe yín, ìyá ò lè yín, àṣẹ ìyá ò lè yín. Ẹ jẹ́ má gbé àwa Nàìjíríà o, torí ìyá ò ní lè jẹ goat meat. Ẹ jẹ́ mọ́ mi, ẹ jẹ́ mọ́ mi, throat mi ti dry. Ó mà ṣe o, níbi tó bá ti ń sáré pé o fẹ́ gbọ́mọ làkejì ẹ̀ ṣubú, níbi tó ti ń sáré ayé táwọn ayé ò lé ẹ̀, àfìgbà tó tẹ́ tán, tó jì sí kòtò tó gbẹ́ sílẹ̀ ẹ́, tó jì sí. Victoria, go and ask your creator. Your creator will tell you the reason why I'm coughing. Your creator, ẹlẹ́dàá á sọ fún ẹ ìdí títí màá máa fi ń wúkọ́, á sọ fún ẹ. Ẹ dúró ná, ìyá yín ò lè yín, ẹ ṣe yín fún ìyá yín kí ìyá yín máa rẹ́ran jẹ láyé. Ṣe ẹja nìkan rán ràn mọ́ ẹlẹ́dàá ìyá yín ni? Ìyá tẹ́mù ẹ, ìyá Teletubbies, ṣé ẹja nìkan lọ́rọ̀ mọ́ ẹlẹ́dàá ìyá yín? Ṣé wọ́n ní kí ìyá yín máa jẹran ni? Torí èèyàn tí ò lè yín, báwo ló ṣe fẹ́ jẹran? Èyí wá lẹ́yìn ra mọ́tò, ẹ kọ́kọ́ lọ fíìsì eyín ìyá yín. Mukaila Oníkòyí, comment wo leléyìí? Mukaila Oníkòyí, ṣé comment yìí positive ni àbí negative? Torí mi ò rí kà. Okay, mo ti ṣàtì blocking. Ah! Kábíyèsí Elédùmarè, má sáré ayé, má sáré, torí ayé tó ń sá ìgan kò sá lọ́bi kankan. Ayé tó ń sá kò lọ́bi kankan. Táyé máa fi parẹ́, èèyàn nú ẹ̀ ló máa parẹ́, ayé ò ní parẹ́ láéláé. Èèyàn nú ayé ló máa parẹ́, ayé ò ní fìgbà kankan parẹ́ láéláé. Get that into your skull. Tó bá wá ń sáré ipò fẹ́ báyé dọ́gba, ó máa yànà fáyé sílẹ̀ ni àbí kò jì sọ́fìn. You don't understand. Dúró sí category tẹ́lẹ̀dùmarè tó ẹ̀ mọ́. O lè má ní, o dẹ̀ lè ní, o lè jẹ́ average. Àwọn kan ní ò ní rárá. Ẹ gbọ́ mi, wọ́n fẹ́ sáré pé a fẹ́ ju Davido, a fẹ́ lé Davido léré. Àwọn ayé ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó Davido, àwa náà fẹ́ ṣe nǹkan tí Davido ò ṣe rí. Nínú gbogbo àwọn tí Davido bá ṣèyàwó, àárí ìtẹ́yìn ẹ̀ yọ tí yín dá yàtọ̀.
Davido ṣègbéyàwó, no fake zone, because he's super rich. Kò need social media validation. He doesn't need anybody to tell him he loves Chioma. Ẹ wá ń sáré títí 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 tí ẹ fẹ́ ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí. Ó dorí tiyín. Ọmọ Ọ̀tẹ́dọ́lá gan, ẹ̀ẹ̀kan ló wọ wedding gown. Davido, ẹ̀ẹ̀kan ní Chioma wọ white gown. Ọmọ Dangote tó ṣègbéyàwó, ẹ̀ẹ̀kan lòun náà wọ white gown wọn. Ọmọ bàbá Buhari, ex-president Nàìjíríà tó ṣègbéyàwó, ẹ̀ẹ̀kan ló wọ white gown. Mo ń bọ̀, mo rí ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ ń bí o. Ó wá dorí tiyín, ẹ wá ń sáré, ẹ wá fagídí ló gbà torí pé ẹ fẹ́ báyé gbé, ẹ fẹ́ báyé dọ́gba. Ẹ má má sáré kù níbi tẹ́ ti ń sáré kiri ń sìn. Èyí tó yẹ kẹ́ rí kẹ́ lè fix eyín ìyà, ẹ ń fix eyín ìyà, ẹ tún wá lọ ṣe pákéjì ọkọ̀, ẹ tún lẹ̀ ń fúnra yín lọ́kọ̀. Ṣé ọkọ ìyàwó tẹ̀yìn rí yẹn, ṣé ó ní ẹni tó ń lówó ọkọ̀ ní òkọ́kọ́ rán eyín ìyá ẹ̀? Ṣé ọkọ ìyá ń bọ̀ o? Mo rí àwọn ewúrẹ́ kan bí ẹdùnà. Kí làwọn ewúrẹ́ ń ṣe lórí péjì mi? Ẹ̀yin ewúrẹ́ oní 100 followers, kí lẹ̀ ń ṣe ń bí? Ẹ gbọ́ mi. Ṣé rí ìdí tá a fi ń sọ tiwọn ni pé tí Lizzy Anjorin bá ya só, wọ́n á da àwọn ajá wọn síta kó máa ṣọ́ Lizzy Anjorin kiri. Tí Lizzy Anjorin bá yàgbẹ́, wọ́n á da àwọn ajá wọn síta kó máa crop Lizzy Anjorin. Tí Lizzy Anjorin bá gùfẹ́, wọ́n á da àwọn ajá wọn síta kó máa sọ irúfẹ́ irú gùfẹ́ tí Lizzy Anjorin gùn. A lè wá rí tiwọn náà ká máa sọ. Kò possible. What good for this, good for that. Ẹ wo irú ìgbéyàwó tèmi fẹ́ ṣe ń sìn, ibi tápá mi gùn dé, tápá ọkọ mi gùn dé ló fẹ́ ṣe fún mi. Àìmọye èèyàn ló ń ṣègbéyàwó tán ra ń fi búrẹ́dì àti ṣúgà ṣègbéyàwó. Ìyàn míì pé kígbéyàwó máa dùn, kò míì pé kí ọkọ má nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, kò míì kíyàwó má nífẹ̀ẹ́ ọkọ, kò míì kọ́ má ṣe àṣedálẹ̀. Ṣùgbọ́n torí pé ẹ̀yin sáré ayé, ẹ̀wọ̀n ẹ̀ ń tẹ́fẹ́ fà jù lọ́hùn wẹ́dà. Ìwọ tó bá dẹ̀ ń sáré tó wẹ́n tí bàbá ẹ̀ jẹ lówó, tó bá tún nìjìnà wàá rí ẹni tí ó tún jẹ bàbá ẹ̀ lówó. Ẹ wò ó sìn, wọ́n fẹ́ oppress wa. Afẹ́fẹ́ dẹ̀ ti fẹ́, a ti rí pé ìyá tẹ́mú ò léyìn. Ìtọ́ fi ń sáré fún kùkẹ́rẹ́ fòkù kàkà yìí, tó bá lọ fi ṣe yín fún ìyá tẹ́mú, ṣé àlùbáríkà kọ́kọ́ nìyẹn? Ṣé àlùbáríkà kọ́kọ́ nìyẹn? Ṣé ìgbéyàwó wa jẹ́ nǹkan tẹ́nìkan ò ṣe rí ni? Ẹ ṣé ìgbéyàwó jẹ́ nǹkan tẹ́nìkan ò ṣe rí tá a máa sọ pé òkè o, torí nǹkan tẹ́nìkan ò ṣe rí ni? Àwọn tó jù wọ́n lọ ti ṣe dáadáa nú ayé, àwọn tí ò tó wọn ti ṣe dáadáa nú ayé, àwọn tó máa tún jù wọ́n lọ gan á tún tún ṣe, ọmọ tí wọn ì tí bí lọ́jọ́ iwájú á tún ṣe. Èmi rò bí ilé ayé ò ní gbérí mọ́ ni, ipe tó bá ti lè parí ẹ̀ báyìí o, ayé ò ní move on. Ṣé bóun la move on yìí? Ọbẹ̀ títán ló padà gbẹ̀yìn ẹran. Ó ń bọ̀ o. Ọbẹ̀ títán òun ló gbẹ̀yìn ẹran. Mo ń block àwọn ewúrẹ́ tó wà lórí show mi, page mi yẹn, má worry o. Ọbẹ̀ títán ló gbẹ̀yìn ẹran. Ìgbéyàwó mi tèmi tó ń bọ̀ lọ́nà yìí, ṣe bó o ti mọ ẹlẹ́wà àṣàpọ̀n lọ́kọ mi fẹ́ ṣe fún mi. Mi ò lè torí pé mo fẹ́ ṣègbéyàwó, mo fẹ́ yẹ kẹ́hìn tẹ̀wà lórí social media kẹ́ máa ṣe wàhù wàhù 24 hours ni. Lẹ́yìn 24 hours, ẹ máa mú life mi gbọ̀n, kí n wá lọ jẹ gbèsè, àbí kí n ní kọ́kọ́ mi lọ máa ṣe business tó yẹ kó ṣe, torí pé mo fẹ́ jẹ́ kẹ́ máa pariwo wàhù wàhù yẹn. 24 hours lẹ́ máa fi pariwo ẹ̀, ìjọ kejì ẹ̀ ti move on. Ṣe bóun everybody, oníkálukú yín ti move on yìí? Who is next ni? Ayé tuntun ti change nìyẹn. Ẹ gbọ́ mi yé? Kí ló dé tán fẹ́ para wọn? Ṣé wọ́n wà bí ni? Ah, ẹ sọ fún mi, mo ti block ẹ. Kí ló dé tán ń para wọn?
Mo fẹ́ fàjùlọ wọ̀n ẹ́. Wọ́n ní we didn't see president of Tantalizer. Ẹ lè rí i torí àwọn aráabí wọn ò jẹ́yàn láti yín ìyá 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 tẹ́mù lẹ́ẹ̀ máa ti mọ̀ pé they are nobody. Ẹ wo hall yẹn lásán, láti eyín ìyá tẹ́mù lẹ́ẹ̀ máa ti mọ̀ pé they are nobody. Ṣé ẹni tó wọ green, white, green cutlass, candle, I drink it, ṣé bóun lọ ló ra diamond tó fi ń bully àǹtí mi? Wọn ò mọ iye ring tó wà pẹ̀lú ọkọ mi. Kí ló ṣẹlẹ̀, Daddy? Is everything okay? Eh? Báwo? Okay. Ẹ get tó o bá ní, tó o bá ní, jẹ́ káyé mọ̀ pé o ò ní. Má tó ra ẹ̀. Fake life is expensive. Ẹ get. Mo ń bọ̀, tẹ́ bá ti rí wèrè ń bí ẹ jẹ́ mọ́ o. Fake life òun ló wọ́n jù láyé, torí wàá máa sáré pé fẹ́ bá yé dọ́gba, ó fẹ́ káyé rí ẹ, tó máa fi lọ jì sí kòtò sínú ọ̀fìn. Fake life ló wọ́n jù nílé ayé yìí tí mo ti wá. Tó bá ṣe ń bò ń kẹ́lẹ́, àlùbáríkà lójú. Ẹ gbọ́ mi yé? Nígbà tí Yèyé Mẹ́ṣọ̀ fẹ́ ṣe ìyàwó, she have the power, she has the power to do it in a elaborated way tí ò sí mímì kan tó máa mí, but there is time for everything and she do it in a small way. Ṣé ó mean pé she doesn't have happy home? She have happy home, Monokai. If you see Yèyé Mẹ́ṣọ̀ with her husband, you won't even know that the man has children before. Ẹ rò bóyá Daddy Florida àti Yèyé Mẹ́ṣọ̀ àti Píníṣín ló ti jọ ń fẹ́ra wọn bọ̀ láti kékeré, because the love is genuine. You understand? Èmi ò mọ nǹkan tẹ́ ẹ̀ ń sáré ayé fún. Stop fake life. We didn't see any Nigeria artist, not even Tantalizer artist there. The guy is nobody. Get that to your score. The guy is nobody. Fine. Èèyàn ló ń sọ̀yàn di somebody. You understand? Èèyàn ló ń sọ̀yàn di somebody. We have a lot of Nigerian artists that they were nobody before, but through their career, through their music, they are now somebody today. For instance, look at Yèyé Mesho. She said she's nobody before. She started from scratch. Ṣọ́rọ̀ mi yé yín? She started from scratch. But look at today, she is somebody. Ibi tọ́lọ̀ ń ṣe ìwọ̀nba kékeré tàwa náà fún yìí, a sì láwọn kan tó tún tó sì tún fi ọlá wa tọrọ. A dẹ̀ láwọn táwa náà ń fi ọlá àwọn tọrọ níwájú pé àwa náà fẹ́ rí báyìí. Aláwọn tó tún ń wo àwa níwọ̀nba tọ́lọ̀ tún ṣe fún wa yìí tó fẹ́ dàbí wa. If the guy is nobody, let people know he's nobody o. I want your support. Support me. Help me to support this guy. Now look at this guy that is singing, Coco P. He's struggling to meet at the top, and he will surely definitely get there. Mo ń bọ̀ o. Mo fẹ́ block wèrè kan. Ẹ lè ṣe kẹ́ máa wò wá. Bímbọ́lá Àlùkò, ikú ló máa pa ẹ́. Gbogbo nǹkan tó tara ẹ̀ jáde, ikú ló máa pa. Gbogbo nǹkan tó tara ẹ̀ jáde, wọ́n máa kú kò jìjì, ikú ọ̀wọ̀ọ̀wọ́, ikú wọ́wọ́wọ́ ló máa kú, ikú àkúfà. Ṣọ́rọ̀ mi yé yín? You might be dreaming. O lè máa dream pé o fẹ́ fẹ́ olórin. Yes, àwọn obìnrin kan wà tó jẹ́ pé kò sí ọkùnrin tó lè kẹnu sí wọn tó bá ti ní mission pé olórin lóhùn mi fẹ́ sẹ̀, àlọ́ olórin ni máa fẹ́. Irú wọn lẹ máa ní tó máa padà di baby mama fọlórin later in the day. Àwọn obìnrin kan wà tán ní dream bẹ́ẹ̀ ìpè òkè olórin ni mo.
Please press love and like. Ẹ tẹ love and like. Can you please press love and like? Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? Can you hear me loud and clear? Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ṣé ẹ ń gbọ́ mi? They can't take the heat. No, seriously. Tẹ́ bá ń wo show wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ love and like. Ṣe pé ẹ̀ ń fowó rà, kò sí star ń bẹ̀. Ṣó ti yé yín? Mo ní péjì tó ní star, but kó má dàbí pé ẹ tí ìfẹ́ máa gbowó àwọn èèyàn, mo ṣe ń ṣe show mi lóbi tí mi ò ní star. So please press love and like. No, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ ká tó padà máa ṣe show. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, I no dey do compete with anybody. Ṣọ́rọ̀ mi yé yín? Ṣe bó ṣe mọ ẹlẹ́wà ṣàpọ̀n, ṣe béèyàn ló fẹ́ Portable. Ṣọ́rọ̀ mi yé yín? Davido ńgbà tó máa sọ̀rọ̀, ó lóun àti Chioma ti ń bẹ̀rẹ̀ níbi tó lápẹ̀rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé Davido wọn bí sínú ilé òtòṣì. Tó bá dream pé ó fẹ́ fẹ́ olórin, kò sẹ́sẹ̀ ń bẹ̀ tó bá wá síta pé, "Ah, jẹ́ ń fi tèmi, jẹ́ ń fi gbé ẹ lárugẹ o, jẹ́ ń fi tèmi, jẹ́ ń fi gbé ẹ lárugẹ o." Ṣọ́rọ̀ mi yé yín? Tóbìnrin bá wà known to the world, there is nothing bad if you use your connection to help your husband. Tó bá dẹ̀ jẹ́ pé ọkùnrin ló wà known to the world, there is nothing bad if you use your connection to help your wife. Let them know who exactly you are. Bolo wa. Okay. Mo ti block ẹ. Ṣé kò tí mo sọ yé yín? Now ẹ wá package irọ́. The guy is upcoming. He's known. He is no one knows him in his own country. Kò sẹ́ni tó mọ̀. There is nothing bad. You can fall in love with nobody. And you later bring it. Look at where I found my love for. Please, he's a singer. He's upcoming. Kindly please support. Upcoming náà ló padà ń di coming now. Àbí? Ta ló ń jẹ́ mọ́mí góòlù? Ń bọ̀. Mo ti block ẹ. Ẹ ṣe ẹni tẹ́ bá fẹ́ kí n block ẹ, kàn máa kọ orúkọ wọn síbẹ̀. Tí ọba introduce bọ̀bọ̀ yẹn pé, ah, kò lọ títí o, is an upcoming o. Please, Nigerians, I know you love me. Kindly please support my husband to be. Kindly please support my husband in his career. He loves me, I love him. A máa ń rà àwọn obìnrin tó ń advocate fọkọ wọn náà. Èwo ni kẹ́ wá package irọ́ pé he's a rich man, he's a this, he's a that, whereas we have never seen anything rich in his body like the rich musician. We have never seen anything shows rich. Seriously. Now, we have a lot of Nollywood industry, tough for now, and they are managing themselves. They promote themselves. If you want to promote your man, it's okay. It's a good idea. It's a good one. If you have the opportunity to promote your husband or to promote your wife, but stop lying. Nǹkan tẹ́ ò bá jẹ́ tiyín, fake life tẹ́ live títí nìyẹn, tẹ́ fi ń gbélé rented, tẹ́ sọ pé ẹ̀yin lẹ padà kọ́. Ẹ gbélé rented, ẹ tún taṣọ ẹlẹ́yìn sílé lórí ilé rented. Stop those fake lives. It's gonna affect you guys. Stop it.
And later you be coming for donation, donation. Eh? Ṣé ẹni tí òrówó reyín fún ìyá ẹ̀ lẹ́sọ pé fún yín diamond ring, ẹ fẹ́ fi bully Yèyé Mẹ̀ṣọ́? And I appreciate my sister that she's not doing any show. She's not talking, and she will not talk for she will not talk, she will not talk, because anything she tell òun lè fẹ́ fi máa promote shenanigans tẹ̀ ń ṣe. Ẹ̀ ṣàkíyèsí ni wípé àǹtí mi ò ṣe show lánàá, ẹ rí pọ́n pé wọ́n rí kankan fi gbé láfi fi pariwo, because they will be going to her page, they will be wanting her to talk and she will not talk. You understand? Mo ń bọ̀, mo rí ewúrẹ́ kan tó ń béèrè question lọ́wọ́ mi o. Ṣọ́rọ̀ mi yé yín?